Ta-da, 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 ta-da. Hi, guys. So a little bit just told me that Auntie Abike Jagaban, bass, boss, boss. I like that woman though. I like that woman. I mean, she has her flaws though. She has everything oh, on all that. I am not a fan of anybody actually. I think there's something that I like that, like, I like her because she's very sharp and very smart. Mo gbọ́ pé àwọn náà ti ń taṣọ nísìnyí, wọ́n ti ṣí shop, àwọn náà ti go into fashion, wọ́n ti ń taṣọ, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Mo ti, I mean, I'm really, really happy for her because even with her fighting about Esabod up and down, Esabod is actually multitasking, working and doing everything, focusing on her business. She's working. She's doing her business, and she's engaging with you. She's multitasking. So compare it to you that you're not working, you are just doing Facebook fracas, fighting up and down, and you're jobless. Like ẹni tó dẹ̀ ń bájà yìí, tó ń ṣe ìjà pẹ̀lú lórí fracas yìí lórí Facebook yìí, ẹni yẹn ń ṣiṣẹ́ pẹ̀lú bó ṣe ń dẹ́ ẹ lóhùn, bẹ́ẹ̀ ṣe ń fúnra yín jẹ back to back, ó ń ṣiṣẹ́ at the same time, ó ń powó wọlé. But ìwọ o kò gbé sórí ni, ìwọ ò níṣẹ́, o ò ní kankan, òun bẹ́ni tó níṣẹ́, òun bá máa jà, ta ló ń lose, ta ló ń gain? So but and now I'm happy for you pé ọpọlọ yín ó ti ṣí pé at least at the same time kẹ́ máa ṣe méjèèjì papọ̀, kẹ́ má kọ̀ lé ńlẹ̀, kẹ́ má kọ̀ useless kalẹ̀, at least kẹ́ achieve nǹkan kan nínú ẹ̀. Esabod is a role model for all the people doing Esabod, mommy Esabod is actually a role model. Sorry guys, I am not a fan o, mi ò ń ṣe fan yín o, mi ò ń ṣe fan anybody, but she's actually a role model to all of you that are doing Facebook fracas. She's a role model for all of you because I'm sure she started it. She has been blogging way, way before kẹ́ tó lálàá pé fẹ́ wá sórí social media, and she has been doing her job at the same time, answering your people before kí gbogbo yín ẹ̀ níṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbé tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀, òun dẹ̀ níṣẹ́. So gbogbo yín nísìnyí ẹ ti ń gbọ́ngbọ́n pé kẹ́yìn náà máa níṣẹ́ lọ́wọ́, kẹ̀dẹ̀ tó máa jà lórí social media, kẹ́yìn náà máa níṣẹ́. So she's a role model to all of you. She's a role model. At least ẹ bá tiẹ̀ rí kankan gain lára mummy Esabod, at least that spirit of entrepreneur, that spirit of multitasking is paying out on all of you. The very day you people begin to mention Esabod name, your life has technically been improving for the better. Abike has nothing before. Look at Abike now. Look at Mom Anna Mayowa. Who else again? Look at Auto Bola. Auto Bola was just rotting in the house for all the years. But the moment she started mentioning Esabod name, her life is turning around. I mean, gradually. So look at all of them like that. Standing me to now. So basically, all you people that started this Facebook fracas and that you've been mentioning, don't let me say all the people that started Facebook fracas. Let me say all the people that have, like, all the people to mention orúkọ Esabod. The very moment ẹ ti bẹ̀rẹ̀ sí ní máa dárúkọ orúkọ Esabod, nǹkan tún turn out better to you. Like a good luck, maybe she's just blessed with that, is actually rubbing off on all the people that mentions her name. It's rubbing off on all of you. Like, it's not as if she's giving it out or anything like that, but a good luck is actually rubbing off on all of you. Like, unnoticeable. Ẹ ò notice. All the years, ẹ ò notice. But the moment anybody tí bá ti dárúkọ Esabod báyìí, either good or bad, either wrong or right, the moment you mention Esabod name, things are actually turning around for you, like in a gradual process. So at the end of the day, I mean, at the end of the day, tí ẹ bá tiẹ̀ máa sọ pé ó ṣe gbé àbí kó ṣe gbọ́n, ó bú o, ó bú o, ó like ẹ, ò nífẹ̀ẹ́ o, at least you gain something since the day you mentioned her name. Apart from her actually having things together before actually engaging with all of you. But you, the moment, okay, talk about bloggers. Abike is calling herself to be a V-blog now. Kí ló mọ̀ tó ń jẹ́ V-blog how many years ago? Kí ló ń jẹ́ V-blog? Does she even know the definition of a V-blog before she started mentioning Esabod name? Like, does she even know what V-blog is? But the moment she started mentioning Esabod name, things are turning around for her. Things, like a lot of things are turning around for her, like in a positive way. You might not notice, you might not have actually Ó lè má ti come across in mind anybody, but the moment all of you people started mentioning Esabod name, either Esabod fan or not a fan, either good or bad, I mean, a good luck is actually basically rubbing off on you people that you people don't even notice again. So at the same time, she's, I mean, kò lose. She's not losing. She's actually going up and up and up and up. Like ẹ̀yin tẹ́ ẹ bá wọn bẹ̀ gan, despite the fact mama sọ wípé ibi tí ọmọdé, I mean, bí ibi tí àgbà ṣe dé, ọmọdé lè ṣe kọjá ibẹ̀. So despite doing all that, like, you people met her there, and látijọ́ tẹ́ ti meet ẹ̀ níbẹ̀ gan sef gan, ẹ ò tí ì lè bá, like, ẹ ò tí ì lè bá wọn débi pé ẹ fẹ́ kọjá wọn lọ. It's not as if she will be annoyed tó bá dé ibi tí àgbà bá dé, tó bá dẹ̀ kọjá ibi tí àgbà bá dé àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Kò kí ń ṣe wípé ó fẹ́ bínú sí àbí nǹkan kan, because it's a normal, I mean, it's a normal phrase of life, I guess. It's just a normal phrase of life. So, and God has been awesome to her, and God has been awesome to you all through her. Do you understand? God has actually been very, very awesome to her. And God has actually been more awesome to all of you through her. Do you understand? Through her. Like, it is not something, if she has a control over it on all that, she might decide to actually have control over it. She might decide not to engage in any Facebook fan crowd, you know. But because, I mean, because Ọlọ́run, ẹni tọ́lọ́run bá ti gbà fún, Ọlọ́run ti gbà fún ni. Esabod lẹ́yìn pé kẹ má níṣẹ́, kẹ má rí contract gbà. Kò ní kó má pa owó ẹbí wọn náà, ṣùgbọ́n òun náà ṣe ń pa owó títí ẹ̀. I'm not sure she's actually a very bad person that she wants to be the only one to have and all that. I mean, I don't think she is, because if she is, she will basically kind of want to dictate páwọn ní luck yẹn ni. Wọ́n lè má fẹ́ bá anybody sọ̀rọ̀. Wọ́n lè ti mọ̀ pé àwọn ní luck yẹn gan gbà tí gbogbo nǹkan tí ń turn out fáwọn people for, I mean, for good. And yes, she has not relent in actually answering you people. She continuously to engage you people because she wants you people to get better and she wants you people to come up too. Okay, ṣe dá dúró sí o. O lè nìkan wà lókè kó tẹ́ ẹ lọ́rùn, as in kò lè dùn mọ́, ó máa wà boring. You need people to be up with you as well. So kudos to God for that. Kudos to God for that. So Aunty Abike, in fact, ẹ smart gan. Mo sure pé Muniru yẹn ti máa gbé súnmọ́ Muniru. Mo sure pa ẹ ti máa gbé súnmọ́ Muniru gbàtẹ́ ti rí chance yẹn láti gbé wọlé. Mo sure pa ẹ ti gbé súnmọ́ Muniru. Bàbá ti pa owó tí ó ti powó lẹ̀. Ẹ̀yin náà ti ṣí ṣọ́ọ̀bù, ẹ̀ ti ń ta aṣọ, ẹ̀ ti ń ti gbogbo ẹ̀. Àwọn haters máa sọ pé, ah, that you are just being jealous of Lizzy Anjorin, torí Lizzy ń taṣọ, ń ṣe kí ni lẹ́yìn náà ṣe ló ń copy copy Lizzy. Ah, ọ̀gbẹ́ni, ilé ayé láti bá o, ilé ayé láti bá ẹni ilé ìfẹ́ wọ kó má ṣe kankan fún ẹ. Mo lè ti ní plan láti actually máa ṣe fashion gan sef, kó má ti sí capital, kó má ti sí power, kó má ti sí avenue láti materialize ẹ̀. Àmọ́ ọgbà tí mo materialize ẹ̀, torí pé whether ti wà into passion does not mean kí n lọ abandon passion mi nítorí pé kọ́ má bẹ̀rẹ̀ sọ yí pé èbí àmọ́ ń copy copy àbí nǹkan kan. No, mo lè ti ní plan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè ṣáájú mi bẹ̀rẹ̀ ni. Ó lè ti wà lọ́kàn mi láti ṣe tẹ́lẹ̀ kí wọ́n ti ṣáájú mi bẹ̀rẹ̀, kémi ṣẹ̀ṣẹ̀ rí opportunity láti ṣe tèmi náà. Má ṣe tèmi o. Mo sọ pé màmá ti máa tẹ̀ síbẹ̀ lọ́wọ́ kan sí Muniru. Ẹ ṣe kí ni ẹ̀yin gan ẹ̀ slack, ẹ sáré ṣe kí ni, ẹ sáré fi influence, ẹ sáré gbà nǹkan tẹ́yin náà fẹ́ jágbà, kẹ́yin náà ṣe kí ni, kẹ́ bẹ̀rẹ̀ life ayé láti bá. So one love, guys, one love, one love, one love.